Nínú ẹ̀kọ́ yìí, ara nǹkan tá a bára wa sọ òní nípa ipò tí ènìyàn wà. A máa ń sọ pé kí ẹlẹ́ṣẹ̀ ronúpìwàdà, kí ẹlẹ́ṣẹ̀ ronúpìwàdà, kí lẹ̀ṣẹ̀ gan-an tí wọ́n ń ronúpìwàdà kúrò nínú ẹ̀? Nítorí pé ó ní láti jẹ́ pé nǹkan kan wà tí à ń tọ́ka sí.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga, yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí àǹfààní mìíràn tí a ní láti lè jẹ́ akẹ́kọ̀ọ́ àti olùkọ́ ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí pé ẹ mú wa wà láàyè, ẹ sì fún wa ní oore ọ̀fẹ́ láti jẹ́ ẹni tí ó gbọ́ràn sí ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Olúwa, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, ẹ jẹ́ kí a lè mú lọ sínú ìṣe, ẹ jẹ́ kó lè di okun àti agbára fún ayé wa, ẹ jẹ́ kó rinlẹ̀, kó gbilẹ̀ ní ọkàn wa. Ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà, àmín. Lónìí à ń lọ sínú àkórí ẹ̀kọ́ mìíràn tí a pè ní ìròyìn rere, ìròyìn ayọ̀. Ibi tá a ti mú jáde náà ní ìwé Máàkù, ìwé Máàkù orí 16. Lẹ́yìn ìgbà tí Jésù Kristi tó jíǹde kúrò nínú òkú, tó ń lọ padà sí ọ̀dọ̀ bàbá, nǹkan kan wà tí Jésù Kristi sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní bí 40 ọjọ́ tó lò pẹ̀lú wọn. Matthew ṣe àkọsílẹ̀ díẹ̀ ń bẹ, Máàkù ṣe àkọsílẹ̀ díẹ̀ ń bẹ, àti Lúùkù náà, òun náà ṣe àkọsílẹ̀ díẹ̀ nínú àwọn nǹkan tí Jésù Kristi sọ, nítorí pé Ìṣe àwọn Àpọ́sítélì orí 1 jẹ́ ká mọ̀ wípé 40 ọjọ́ ni Jésù Kristi sì lò pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lẹ́yìn ìgbà tó jíǹde kúrò nínú òkú. A ó sì sọ díẹ̀ sí nípa àjíǹde kúrò nínú òkú ká tó parí ẹ̀kọ́ yìí, ni pé bí Jésù Kristi ṣe jíǹde kúrò nínú òkú àti nǹkan tó fi ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ wa, a ó sọ nípa ẹ̀ kí àkórí ẹ̀kọ́ yìí tó parí. Ṣùgbọ́n bá a ṣe bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, nǹkan tí mo kàn fẹ́ fi yé wa òní wípé ara nǹkan tí Jésù Kristi sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kó tó gòkèrè ọ̀run nìyẹn. Ẹ jẹ́ ká wo ìwé Máàkù, ìwé Máàkù orí 16, ìwé Máàkù orí 16, tá bá ka ẹsẹ̀ 15 tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ dáadáa, ó sọ wípé ẹ lọ sí gbogbo ayé kí ẹ sì máa wàásù ìyìn rere fún gbogbo ẹ̀dá. Ó ní pé kí wọ́n lọ sí ibo ló rán wọn lọ? Ó rán wọn lọ sí gbogbo ayé, gbogbo ayé. Ó wá sọ pé kí wọ́n lọ máa ṣe kí ni o? Kí wọ́n lọ máa wàásù ìhìn rere, ìhìn rere fún gbogbo ẹ̀dá, fún gbogbo ènìyàn pátápátá. Ìyẹn ni wípé ìhìn rere yóò ní í ṣe pẹ̀lú kí ni o? Yóò ní í ṣe pẹ̀lú ibi gbogbo, ibi gbogbo. Ó sọ pé fún gbogbo ẹ̀dá, ìyẹn ni pé yóò ní í ṣe pẹ̀lú gbogbo ènìyàn, gbogbo ènìyàn. Nítorí náà, ẹ ó rí i pé tá bá rán yàn ṣẹ́ ní ìsìn, tá bá rán yàn ṣẹ́ iṣẹ́ kan pàtó, nǹkan tí a fẹ́ kí ẹni yẹn tí a fẹ́ sọ fún kó ó lè jẹ́ iṣẹ́ tá a rán ni wípé a ó fẹ́ ṣàlàyé ẹ̀ dáadáa. Nítorí pé tá bá rán ọmọ náà ní ìsìn, tá bá rán lọ sọ́jà wípé lọ ra iṣu wa o, tó wá ra àgbàdo dé, a ó rí i pé a ní sọ wípé ó ṣáà ti ra nǹkan kan rárá. Nǹkan tí a ó kọ́kọ́ béèrè lọ́wọ́ ara wa ni pé ṣé nǹkan tá a rán ni ó rà? Nítorí náà, bọ́lọ́run bá rán wa níṣẹ́ láti wàásù ìhìn rere, nǹkan kan pàtó tí ó yẹ ká mọ̀, tó yẹ ká béèrè òní wípé kí ni nǹkan tó rán mi gan láti lọ wàásù? Ìyẹn ni wípé kí ni nǹkan tó fún wa gẹ́gẹ́ bí iṣẹ́ láti ṣe? Ìdí ẹ̀ nìyẹn tá a fi ń ṣàgbékan, tá a fi ń ṣe àgbéyẹ̀wò ẹ̀kọ́ yìí wípé kí ni nǹkan gan tó jẹ́ ìhìn rere. Nínú ẹ̀kọ́ yìí, ara nǹkan tá a bára wa sọ òní nípa ipò tí ènìyàn wà. A máa ń sọ pé kí ẹlẹ́ṣẹ̀ ronúpìwàdà, kí ẹlẹ́ṣẹ̀ ronúpìwàdà, kí lẹ̀ṣẹ̀ gan-an tí wọ́n ń ronúpìwàdà kúrò nínú ẹ̀? Nítorí pé ó ní láti jẹ́ pé nǹkan kan wà tí à ń tọ́ka sí, àti pé báwo lèèyàn ṣe di ẹlẹ́ṣẹ̀, kí ni nǹkan tí Ọlọ́run ń retí gan láti ọ̀dọ̀ ènìyàn. Oríṣiríṣi àwọn nǹkan báyẹn ò ní a ó mẹ́nu bà lọ́kọ̀ọ̀kan bá bá ṣe ń lọ nínú ẹ̀kọ́ yìí. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí ò ní wípé ìyìn rere a rán wa lọ síbo? Sí ibi gbogbo. Nítorí náà kò síbì kan lágbàáyé tó jẹ́ wípé ìyìn rere ò ní ní í ṣe pẹ̀lú wọn. Àwọn kan máa ń tiẹ̀ máa ń sọ wípé wọ́n á ní pé ní orílẹ̀ èèyàn dúdú, Àìní àti mú kínní ilé kókókókókókó báyìí. Àtẹ̀bádọ́dọ̀ àwọn òyìnbó gan, wọn ò tiẹ̀ bìkítà nípa gbogbo nǹkan tá à ń sọ yìí, àwa kàn ń fàkókò wa ṣòfò ni. Ìgbà míì wà tó pé a máa ń fojú wò wọ́n wípé bóyá ìhìnrere gan ò ní í ṣe pẹ̀lú wọn. Ìgbà míì wà tó pé táwọn gan náà, àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì láàrin wọn náà, tí wọ́n bá ń sọ nípa ibi tí àwọn ó ti wàásù ìhìnrere, bóyá ibi tí wọ́n ti fẹ́ rán àwọn oníṣẹ́ lọ láti wàásù ìhìnrere sí, nǹkan tí wọ́n máa ń rò náà ni pé ẹ jẹ́ ká lọ rán wọn lọ sí ọ̀dọ̀ àwọn tó jẹ́ wípé bóyá wọ́n jẹ́ òtòṣì, tàbí àwọn tó jẹ́ wípé ebi ń pa, tàbí àwọn tí ó jẹ́ pé kò ráṣọ wọ̀ náà pè ní missionary. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń rò ńgbà míì nìyẹn. Kò sí nǹkan tó burú ń bẹ̀, mi ò sọ pé burú láti rán àwọn oníṣẹ́ bíi missionary láti lọ ṣe ìpèsè fún àwọn ènìyàn àti láti lọ wàásù ìrere Kristi. Kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Ṣùgbọ́n nǹkan tí mò ń sọ, tí mò ń gbìyànjú láti sọ ni pé bóyá ẹni tó ń gbé ibi tí ọ̀làjú wà o, ẹni tó ń gbébi tí kò tí ì lajú o, ẹni tó ń gbé oko, tó ń gbé odò, tó ń gbé ìlú, tó ń gbé ọjà, ibikíbi tó bá wù kéèyàn máa gbé lórílẹ̀‐èdè ayé yìí, kí nìkan tí Jésù sọ o? Ó ní pé ẹ lọ sí gbogbo ayé. Nítorí náà kò sí ibì kan, bóyá ìlú tí wọ́n ti gba Bíbélì láàyè ni o, bóyá orílẹ̀-èdè tí wọ́n ò tí ì gba Bíbélì láàyè ni o, bóyá orílẹ̀-èdè tó jẹ́ pé ìlú àtàbí ìjọba ni ó tiẹ̀ sọ ẹ̀sìn tí wọ́n gbọ́dọ̀ máa sìn fún wọn ni o, ìhìnrere ní í ṣe pẹ̀lú kíni o? Ó ní í ṣe pẹ̀lú gbogbo ayé. Ìgbà míì wà tó jẹ́ pé ẹlòmíì lè ka Bíbélì tí ó sọ pé ṣé rí Bíbélì yìí, tẹ́ bá wò dáadáa, àwọn Ísírẹ́lì ní kíní ń bá a sọ̀rọ̀, kí kò ní í ṣe pẹ̀lú wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Rárá, ẹ̀kọ́ òdì ni àti nǹkan tó jẹ́ pé Sátánì tó fi máa ń gba ọkàn ọ̀pọ̀lọpọ̀ kúrò nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì nìyẹn. Nítorí wípé ìyìn rere ní í ṣe pẹ̀lú gbogbo ayé, ó ní í ṣe pẹ̀lú gbogbo ayé, àti pé ó tún ní í ṣe pẹ̀lú kíni o, pẹ̀lú gbogbo ènìyàn. Nítorí náà ipòkípò tí ènìyàn bá wà, ìyìn rere ní í ṣe pẹ̀lú ẹ̀. A ó rí wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí tá a sọ wípé ibi gbogbo àti ènìyàn gbogbo, ìyẹn túmọ̀ sí wípé a jẹ́ wípé nǹkan tó jẹ́ ìyìn rere ó ní láti jẹ́ pé nǹkan tó ní í ṣe pẹ̀lú ipò tí gbogbo èèyàn wà ní ibi gbogbo ni. Ìyẹn ni wípé fún àpẹẹrẹ ní ìsìn, tó bá jẹ́ pé ìyìn rere tá à ń wàásù fún ẹnìkan, ò ní wípé tó bá jẹ́ wípé ọrọ̀ ajé rẹ tàbí ètò ìṣúná ayé rẹ tàbí ọ̀rọ̀ lórí òwò rẹ tó bá jẹ́ wípé kò máa ṣe dáadáa, tá wá lọ wàásù ìrere fẹ́ nìyẹn pé tó bá wá sọ́dọ̀ Kristi, wàá rí i pé yóò kàn sọ ọ́ dolówó ni, tàbí pé bóyá wàá rí wípé ayé rẹ ó kàn tẹ̀síwájú lọ́nà báyìí ni. A ó rí wípé tó bá pé ìrere tá à ń wàásù nìyẹn, bó ṣe dùn ún gbọ́ tó, nǹkan ìṣòro tó wà ń bẹ̀ ni wípé kò ní í ṣe pẹ̀lú gbogbo èèyàn, nítorí pé kò ń ṣe gbogbo èèyàn ló wà ní ipò yẹn. Fún àpẹẹrẹ ní ìsìn, ẹni tó bá wà ní ìdùbúlẹ̀ àìsàn, sẹ́yìn pé ìròyìn rere ni fún ẹni yẹn wípé Jésù Kristi yóò wò ọ́ sàn. Bó ṣe jẹ́ ìròyìn rere tó, kò ń ṣe nǹkan tó jẹ́ pé ó dín ṣe pẹ̀lú gbogbo èèyàn. Ìdí ẹ̀ ni wípé ní ìgbà yẹn kò ń ṣe gbogbo èèyàn ló wà ní dùbúlẹ̀ àìsàn. Nítorí náà ìyìn rere gbọ́dọ̀ jẹ́ nǹkan tó ní í ṣe pẹ̀lú gbogbo èèyàn, tó jẹ́ wípé tí olówó bá gbọ́ yóò mọ̀ wípé ó ní í ṣe pẹ̀lú òun, tí tálákà bá gbọ́ yóò mọ̀ wípé ó ní í ṣe pẹ̀lú òun. Tó bá jẹ́ wípé ẹni tó jẹ́ pé ó wà ní ìlera ló gbọ́, yóò mọ̀ pé ó ní í ṣe pẹ̀lú òun. Ẹni tó wà ní àìlera yóò mọ̀ pé ó ní í ṣe pẹ̀lú òun. Ẹni tó jẹ́ funfun yóò mọ̀ pé ó ní í ṣe pẹ̀lú òun. Ẹni tó jẹ́ wípé aláwọ̀ pupa náà ni yóò mọ̀ pé ó ní í ṣe pẹ̀lú òun, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àti ẹni tó jẹ́ aláwọ̀ dúdú náà, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà. Nítorí wípé ìyìn rere ó sọ wípé ká máa lọ fún, ká lọ wàásù fún gbogbo ènìyàn ní ibi gbogbo. Nítorí náà kò sí èdè kan tàbí ẹ̀yà kan tí ìyìn rere ò ní í ṣe pẹ̀lú ẹ̀. Ìgbà míì wà tó jẹ́ wípé nǹkan tí ẹlòmíì ó wàásù gẹ́gẹ́ bí ìyìn rere, bí wọ́n lè wàásù ẹ̀ lédè Gẹ̀ẹ́sì, ṣùgbọ́n tó yẹ pé tá a bá ṣe àyàn ògbúfọ̀ nǹkan tí wọ́n sọ sí èdè tàwa, èdè Yorùbá, nǹkan yẹn ò ní nítumọ̀ mọ́, nítorí pé nǹkan yẹn gangan fúnra rẹ̀ gan ò nítumọ̀ ni. Kò ń ṣe wípé bóyá torí pé èdè wa ò kò kúnjú wọn láti fi ìtumọ̀ nǹkan tí wọ́n ń sọ hàn, ṣùgbọ́n nítorí pé nǹkan yẹn gangan kò nítumọ̀, nítorí pé nǹkan yẹn ò ní í ṣe pẹ̀lú nǹkan tó ní í ṣe pẹ̀lú gbogbo ènìyàn, tó jẹ́ pé bóyá èdè kí èdè téèyàn bá ń sọ, ẹ̀yà kí ẹ̀yà téèyàn bá ti wá, tàbí bó ti wulẹ̀ kéèyàn kàwé tó tàbí láti ṣe àìkàwé tó, tó jẹ́ wípé yóò ní í ṣe pẹ̀lú gbogbo èèyàn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé gẹ́gẹ́ bí oníwàásù, Oníwàásù ìhìnrere tàbí bóyá bí olùṣọ́ àgùntàn, ara ibi tó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ ti ṣọ́ra nìyẹn. Tó bá ti jẹ́ wípé nǹkan tó jẹ́ pé à ń wàásù fún àwọn èèyàn, nǹkan tó jẹ́ pé tí wọn ò bá lọ iléèwé kò lè yé wọn ni, a jẹ́ pé èèyàn ò kì í ṣe ìhìnrere Kristi. Nítorí pé nǹkan tó bá jẹ́ ìhìnrere Kristi, bí èèyàn ò lọ iléèwé yóò yé èèyàn. Bí èèyàn ka ìwé tó gboyè, tó di ọ̀mọ̀wé, tó di ọ̀jọ̀gbọ́n, ìhìnrere kan náà la wàásù fún. Nítorí wípé ìròyìn rere Kristi tó rán wa, ó ní í ṣe pẹ̀lú gbogbo ènìyàn. A ó rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀yìn Kristi gan, àwọn tó jẹ́ wípé wọn ò kọ́ ẹ̀kọ́, wọn ò lọ ilé ẹ̀kọ́ láyé ìgbà yẹn ni, ṣùgbọ́n àwọn lọ́lọ́run lò láti rí wípé ó pe àwọn ènìyàn wá sí ìgbàlà, ó sì fún ọ̀pọ̀lọpọ̀ ní òye ìmọ́lẹ̀ tó wà nínú Kristi. Nítorí náà ìròyìn rere, nǹkan tá a ti bára wa sọ lénìí ó ní pé ìròyìn rere, ara nǹkan tí ó tó jẹ́ àwọn ohun àmúyẹ ìyìn rere tòótọ́, ó ní wípé ó wà fún gbogbo ènìyàn, àti pé ní ibi gbogbo. Ọ̀pọ̀lọpọ̀ la ti gbọ́ tí mo ti fi kíní ìsàpẹ̀rẹ̀ rí tó jẹ́ pé mo sọ wípé fún àpẹẹrẹ ní ìsìn, ewu tó wà nínú kó jẹ́ pé ìyìn rere téèyàn ń wàásù ó ní í ṣe pẹ̀lú ipò kan tí èèyàn wà, tí ẹnìkan wà, tẹ́ni tá à ń bá sọ̀rọ̀ wà, tàbí tí àwọn èèyàn tá à ń bá sọ̀rọ̀ wà. Ewu tó wà ń bẹ̀ ò ní wípé, torí pé mo sọ pé kò ń sí gbogbo èèyàn ló wà ní ipò yẹn, ó ní pé fún àpẹẹrẹ ní ìsìn, tó yẹ pé nǹkan tá à ń wàásù ni pé ẹ wá sọ̀dọ̀ Jésù, ayé yín ò ní lọ síwájú. Àwa ní tá a bá sọ pé ayé èèyàn ní lọ síwájú, àwa náà mọ nǹkan tá à ń sọ, bóyá ó lówó sí i, ayé ẹ̀ gbòòrò sí i, àti oríṣiríṣi àwọn nǹkan tá à ń sọ tó yẹ pé ó ní í ṣe pẹ̀lú wípé nǹkan tí a jẹ, nǹkan tá a mu, nǹkan tá a wọ̀, ilé tá a gbé, mọ́tò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan báyẹn ṣe àwọn nǹkan ìní bíi dúkìá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó yẹ pé ayé rẹ̀ ó gbé pẹ́ẹ́lí sí i, ayé rẹ̀ ó tẹ̀síwájú, ayé rẹ̀ ó ní lọ síwájú. Tó bá yẹ pé nǹkan tí à ń wàásù gẹ́gẹ́ bí ìyìnrere fún àwọn èèyàn nìyẹn, a ní lè wàásù ẹ̀ fún àwọn tó bá lówó, àwọn tó bá jẹ́ olówó gidi gan láyé yìí. A jẹ́ pé ìyìnrere ò ní tọ́ sí wọn, ò ní rí bí ìyìnrere ṣe tọ́ sí àwọn. Ìdí ẹ̀ ò ní wípé wọ́n tiẹ̀ wá wò gan wípé ẹ̀yin tẹ́ ń wàásù ìyìnrere gan, kí lẹ̀yin gan ni? Nítorí pé wọ́n wò wípé ẹni tí ó fúnni lásọ wọ̀ pé ṣebí tọrùn ẹ̀ làwọn kọ́ wò wípé ìwọ tó ń sọ wípé ayé mi ò ní lọ síwájú, orí báyé tiẹ̀ gan ṣe rí ni. Nítorí náà àní yóò tá bá ti bẹ̀rẹ̀ sí wàásù irú ìrere báyẹn, nǹkan tí ó ní í ṣe pẹ̀lú ni pé ó ní í ṣe pẹ̀lú ayé wa, àwọn èèyàn á máa wo ayé wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n kò ń tiẹ̀ ń ṣe irú iṣẹ́ tí Jésù Kristi fi rán wa gan nìyẹn. Iṣẹ́ tí Jésù fi rán wa ó ní í ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí òun gangan fúnra rẹ̀. Nítorí náà ẹni tó bá ń wàásù ìhìnrere, kí lẹni yẹn ń ṣe? Ó dàbí asọ̀tàn ni, ó dàbí ẹni tó ń ṣe ìkéde, tó ń sọ̀tàn wípé nǹkan báyìí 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 ní nǹkan tó ti ṣẹlẹ̀, nǹkan báyìí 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 ní nǹkan tó ṣẹlẹ̀. Látàrí nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó jẹ́ ìròyìn rere fún yín, nítorí wípé ipò kan wà tí ẹ wà ní ìsìn níwájú Ọlọ́run, ṣùgbọ́n tó jẹ́ wípé tẹ́ ẹ bá tẹ́wọ́ gba, tẹ́ ẹ bá gbàgbọ́ nínú ìròyìn tí à ń sọ fún yín yìí, wípé ipò yẹn ẹ ó kúrò nínú ẹ̀, ẹ ó sì ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run. Ó tán. Nítorí náà ìròyìn rere ó wà fún gbogbo èèyàn, ó sì wà ní, ó sì jẹ́ fún ibi gbogbo, gbogbo ènìyàn ní ibi gbogbo. Kò ní í ṣe pẹ̀lú àṣà tàbí ẹ̀sìn tàbí ohunkóhun tí ó bá wù kí ènìyàn máa là kọjá. Tá bá wá sọ wípé ìyìn rere, ìyìn rere ní ìsìn, ìyìn rere jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ wípé a mú jáde nínú ọ̀rọ̀ méjì. A mú jáde nínú ọ̀rọ̀ méjì. Ọ̀rọ̀ kínní ni ìròyìn, ìròyìn. Ọ̀rọ̀ kejì òun ni rere. Nítorí náà ọ̀rọ̀ méjì la papọ̀ tá à ń pè ní ìyìn rere, pé ìròyìn rere. Ìròyìn rere náà ni Yorùbá tá à ń pè ní ìyìn rere. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n pè ní gospel. Nínú èdè tí wọ́n ń sọ gangan láyé ìgbà tí àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi ń wàásù ìyìn rere Kristi, òun náà ní èdè Gíríkì, wọ́n pè ní evangelion. Evangelion ìyẹn ni gbogbo ẹ̀ pátápátá nǹkan kan náà ló túmọ̀ sí. Òun náà ni kéèyàn máa sọ ìròyìn, kéèyàn máa ṣe ìkéde, kéèyàn máa ṣe ìkéde. Fún àpẹẹrẹ nísìnyí, a ó rí i pé ní ayé ìgbà kan tó yẹ pé tí àwọn èèyàn bá, tí ìjọba, bóyá ìjọba ìlú ni o, tí wọ́n bá fẹ́ ṣe ìkéde fún àwọn èèyàn, wọ́n á rán àwọn akéde.
Àwọn tí ó máa kéde ìròyìn yẹn, bóyá wọ́n lu aago ni o láàrin ìlú ni o, tàbí láàrin ìgbèríko, tàbí láàrin abà ni o, wọ́n ó lu aago, wọ́n sọ pé kéré o, kéré o, tàbí wọ́n sọ pé ọba tàbí baálẹ̀ ó ní pé ká sọ fún yín báyìí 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 o. Ìyẹn ni pé wọ́n ń ṣe ìkéde. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ẹni tí a bá rán jáde, ẹni tí a bá rán láti wàásù ìrere, gbogbo wa pátápátá náà, nítorí pé gbogbo wa àwa tá a jẹ́ onígbàgbọ́ àti fi iṣẹ́ yẹn rán wa láti wàásù ìrere Kristi. Nítorí náà a jẹ́ akéde, a jẹ́ akéde. Akéde sì lélẹ́yìn, òun kì í kéde nǹkan tí ò tí ì ṣẹlẹ̀. Ẹni tó bá ń kéde nǹkan tí ò tí ì ṣẹlẹ̀, kí lẹni yẹn ń ṣe? Ó ń sọ àsọtẹ́lẹ̀. Àsọtẹ́lẹ̀ nìyẹn, kò ń ṣe ìròyìn. Ìròyìn ní í ṣe pẹ̀lú kí ni o? Ó ní í ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀. Ìròyìn ní í ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀. Ìròyìn ní í ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀. Nítorí náà ìṣẹ̀lẹ̀ kan ti gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ṣùgbọ́n tá a bá wá kéde ìṣẹ̀lẹ̀ yẹn wípé ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, kí ni nǹkan tí ó mú jáde? Kí ni nǹkan tí ó jẹ́ pabambarì ẹ̀ fún ẹni tó bá gbàgbọ́? Ìyẹn ni wípé yóò jẹ́ ayọ̀ fún ẹni yẹn. Ṣe pé ní ìsìn tí wọ́n bá sọ ọ̀ràn kan tó mú ìdùnnú wá fún yàn, téèyàn bá wá dunnú tó fò sókè tó fò fáyọ̀, kí ni ìyẹn túmọ̀ sí? Ìyẹn túmọ̀ sí a jẹ́ pé nǹkan tí wọ́n ń sọ fún wa yẹn o, àgbàgbọ́ nìyẹn. A jẹ́ pé àgbàgbọ́ nìyẹn. Nítorí náà tí wọ́n bá wàásù ìhìnrere fún ènìyàn, tí ayọ̀ bá kúnnú ènìyàn nítorí pé ẹni yẹn gbọ́ ìwàásù ìhìnrere, kí nìyẹn túmọ̀ sí? Yẹn ni pé ẹni yẹn gbàgbọ́ nínú ẹnìyẹn. Fún àpẹẹrẹ ní ìsìn, tí wọ́n èèyàn kan sọ fún yín wípé mo máa ti san ₦1 million sínú àkáǹtì yín, ṣé ẹ mọ̀ wípé tẹ bá tó bá sì jẹ́ pé ẹ lówó kankan lọ́wọ́, tẹ́ pé ẹ tí ẹ lówó tẹ́ ẹ fi jẹun gan, tẹ́ni wá sọ pé mo ti san ₦1 million sínú àkáǹtì yín, tẹ́ wá sọ pé mo ti gbọ́, kí nìyẹn túmọ̀ sí? Ìyẹn túmọ̀ sí pé ẹ gbàgbọ́ nínú nǹkan tẹ́ni yẹn ń sọ. Ṣùgbọ́n tẹ́ni yẹn sọ pé mo san ₦1 million sínú àkáǹtì yín, tẹ́ sọ pé ẹ ṣé bẹ́ẹ̀ lórí ó ti san, tínú yín dùn, ìyẹn ni wípé a jẹ́ wípé ẹ gbàgbọ́ nínú nǹkan tẹ́ni yẹn ń sọ nìyẹn. Nítorí náà ayọ̀, téèyàn bá gbọ́ ìyìn rere, ayọ̀ túmọ̀ sí wípé ènìyàn gbàgbọ́ nínú nǹkan tí a wàásù gẹ́gẹ́ bí ìyìn rere. Nítorí náà, torí pé ọ̀pọ̀lọpọ̀ máa ń rò wípé tá a bá wàásù ìyìn rere fún èèyàn wípé dandan ni kẹ́ni yẹn ó sunkún, kó sunkún fún ẹ̀ṣẹ̀ rẹ̀, kó sọ pé báyìí náà ló sí wa rí mi náà, mo wá rí báyìí. Rárá, ó lè ṣe bẹ́ẹ̀, ó lè ṣẹlẹ̀ ara pé èèyàn rí wípé bóyá ẹkún ayọ̀ wípé Ọlọ́run, pé Jésù gbàyàn nípa oore ọ̀fẹ́ rẹ̀, ó lè rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ gbà ó máa ń rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ gbà àwọn àpẹẹrẹ tá a rí pàápàá jùlọ ní ìwé ìṣe àwọn àpòstélì, nígbà táwọn oníwàásù tí àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi tí wọ́n wàásù ìrere Kristi, ní wípé àwọn tí wọ́n wàásù fún, Bíbélì sọ fún wa wípé ayọ̀ kún wọn, ayọ̀ kún inú wọn. Ní pàápàá jùlọ tá bá lọ wo ìwé ìṣe àwọn àpòstélì orí 8, nígbà tí Fílípì wàásù ní Samaria, Bíbélì sọ pé ayọ̀ kún ìlú náà. Nítorí náà ayọ̀ ó jẹ́ àpẹẹrẹ wípé wọ́n gbàgbọ́ nínú ìhìnrere tí a wàásù fún wọn. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù Kristi ní Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.